Àti àkókò yìí máa ń sáré tètè.
Bẹ́ẹ̀ ni, ìgbà àtàkókò kò dúró dẹni tó fẹ́ lògbà àsìkò. Àfi kẹ́ni tó fẹ́ lògbà ó tètè sáré kó ba lè ṣiṣẹ́ igba lásìkò ìgbà. Torí bí ìgbà òní bá fi lè re bí ìgbà náà rè, àti ríṣẹ́ igba ṣe yóò dìṣòro. Béèyàn ò bá sì ṣiṣẹ́ igba lásìkò ìgbà, àti rígbà tó dára lò yóò dìnira.
Òótọ́ ọ̀rọ̀ ni, ìyá. Ó wá túmọ̀ sí wípé ẹni tó bá fẹ́ ṣe àṣeyọrí ní ayé yìí kò gbọdọ̀ fàkókò ṣeré, bẹ́ẹ̀ ni kò sì gbọdọ̀ fàkókò ṣòfò.
Bẹ́ẹ̀ ni, ọmọ mi, èèyàn ò gbọ́dọ̀ fìgbà ṣeré, èèyàn ò gbọ́dọ̀ fàkókò ṣòfò, torí àkókò kò dúró dẹnì kankan. Ẹni tó bá fẹ́ lògbà tó dára, àfi kó tètè tọ́jú àkókò dáadáa kó lè bá àkókò ṣiṣẹ́. Gbogbo wa gbọ́dọ̀ máa jáfáfá nínú ohunkóhun tá a bá fẹ́ ṣe lásìkò láti lè rígbà tó dára lò.